Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí aláyọ̀.
Mo kí gbogbo ojú tó ń wò mí àtetí tó ń gbọ́ mi jákèjádò ilẹ̀ adúláwọ̀ tẹ́ tí ń rí mi wò. Ètò yín, ètò wa náà ni Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tó ti lẹ́bí aláyọ̀. Mo ní nǹkan tó mú ètò Ẹbí Aláyọ̀ yàtọ̀ sí gbogbo ètò ẹgbẹ́ òun náà ni pé à ń lọ láti ojúlé dé ojúlé, láti àdúgbò dé àdúgbò, gbogbo àwọn tá a wò gẹ́gẹ́ bí role model, gbogbo àwọn tá a wò bí èèkàn nínú ìlú, láti rí pé bí wọ́n wà láyọ̀ àtàlàáfíà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé mi, atukọ̀ ètò yín náà ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run yẹn tó mú kó ṣeé ṣe ká tún wá sórí ètò lónìí. Ọba àríró àlá yẹn náà ni mò ń ké sí. Ọba tẹ̀yàn máa pè tó máa tẹ̀yàn máa pè lóko wá tún dáhùn nílé. Ṣe rí i pé kábíyèsí ẹ̀ gangan ni. Mo ní lónìí, ẹbí wo ni mo gbé wá gan? Ìlú Ìlọrin Àfọ̀njá ni mo wà. Ṣe rí i pé mo ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà? Ẹbí tí mo gbé wá ní ẹbí Akọgun Oyèdépò. Kí ni nǹkan tá a sọ lórí ètò lónìí? A ti mú wá, mo lá máa mú wá ní gbogbo ìgbà. Iṣẹ́ pàtàkì èdè àti àṣà wa, language and culture náà la fẹ́ sọ. Báwo ni ò tiẹ̀ ṣe ní irun gan? Nǹkan tá a máa sọ lórí ètò nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí í káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí aláyọ̀. Mo lẹ́bi tí mo yà lónìí, ẹbí tẹ́rẹ kọ̀ọ̀kan ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ìlú Ìlọrin ni mo ṣì wà, Ìlọrin Àfọ̀njá. Mo wá sọ́dọ̀ bàbá àti màmá mi, Akọgun Iyọlá Oyèdépò. Wọ́n ti ṣègbéyàwó 40 ọdún báyìí ó dín 5 ni. Ṣẹ́rí pọ́nà náà ti ná. Ọlọ́run ti fi àwọn alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ìsànlú Ìsìn undiluted làwọn méjèèjì. Mo fẹ́ kẹ́ bá mi kí àwọn ará ni.
A kí gbogbo ará ilé o. Ṣé dáadáa la bá yín?
Àlàáfíà làwọn tèmi wà, mo jẹ́rìí. Ẹ̀mí ní máa sọ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n lálàkọ́kọ́, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò, torí pé ká lè mọ̀ pé gbogbo àwọn ọ̀tọ̀kùlù tẹ̀yìn ń fojú wò tá a jẹ́ kó ti di àwòkọ́ṣe fáwọn míì, kẹ́ lè rí pé lé wọ́n wà láyọ̀ àtàlàáfíà. Ẹni tílé àtẹ̀bí ẹ̀ ti wá tó nǹkan ṣẹ́rípá ti tòlú kò ń ṣe nǹkan tó máa nira. Ó dẹ̀ mo fẹ́ máa bèrè lọ́wọ́ mọ́mí pé báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé gan-an? Èmi gan fẹ́ mọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A pàdé ní 1972 ní ìlú Ìsànlú Ìsìn. A pàdé nígboro torí pé ọmọ ìlú kan ni wá. So a dẹ̀ ń lọ church kan, Òkè Àlàáfíà Baptist Church, Ìsànlú Ìsìn. So ibẹ̀ ni a ti ríra wa. Àwọn wá fọ́ludé, wọ́n school ní Òrò Àgọ́ Playfair Memorial College. Èmi wà ní Baptist Grammar School, Ìsànlú Ìsìn. So during Easter break in 1972, I was in form one, àwọn wà ní form three la pàdé.
Daddy, ó fẹ́ pakasọ létí tèmi díẹ̀, mo fẹ́ kẹ́ bá mi tún tàn mọ́lẹ̀ díẹ̀ sí i. Form one sí form three, ṣé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé ìgbà náà ni? Báwo lẹ ṣe pàdé? Kí lẹ lè rántí pẹ̀lú pàdé yín?
Well, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, èmi wà lóró àgọ́, mo dẹ̀ wà ní form three lóòótọ́. A máa ń wá usually fún holiday pé àwọn college boys wọ́n wá dé, and then usually èèyàn á tún wò pé àwọn wo ni àwọn girls tó wà lára.
Àwọn big girls.
Àwọn big girls, pé ìgbà yẹn dẹ̀ ní èèyàn máa ń ṣe bíi party, all these things as college people, college boys in those days. Nígbà tá à ń sọ yìí, wọ́n fẹ́ dàbí ọmọ yunifásitì nísìnyí náà ni ní setting tí àwa ti wà gẹ́gẹ́ bí ọmọ yunifásitì ni tí wọ́n ní àwọn èèyàn máa ń wò wọ́n gẹ́gẹ́ bí àwọn tán wà lókè. So a pàdé nígbà tá a sì wà tó jẹ́ pé a sì kéré, tó jẹ́ pé a jọ wà ní the same level at this ní secondary school ni.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi yẹn. Mo ní ìdí tá a fi máa ń béèrè ni pé ká lè mọ ìpìlẹ̀ wọn, gbogbo àwọn tàti ẹ̀gbọ́rú tán báyìí rí, Torí kí náà ni ká lè jẹ́ kí foundation yẹn wà right. Mummy, ṣé àwọn kan takò bó ṣe jẹ́ pé ìlú kan náà láti wá, bóyá láàárín ọ̀rẹ́ àbí láàárín ẹbí, pé ah, ẹ lè fẹ́ra yín o?
Ah, rárá, kò sí, torí wípé mọ́mù wọn ni a mọ̀ dáadáa. Wọ́n dẹ̀ jẹ́ akíkanjú nínú church tèmi ń lọ. Èmi ò mọ̀ wọ́n before torí pé wọn ò school nílé, but because pé mọ́mì wọn ṣe ẹni tó dúró nínú ìjọ, kò sẹ́ni tó takò.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Eléyìí tó já sí pé ẹbí náà ṣe pàtàkì. Ẹ wọ́n sọ pé nílẹ̀ adúláwọ̀, kò ń ṣe ọmọ nìkan lèèyàn máa ń fẹ́, èèyàn tún wo ẹbí ẹ̀ náà mọ́. Má jẹ́ kí n máa lọ sórí nǹkan tá a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lónìí, ṣe pàtàkì èdè àti àṣà wa, language and culture. Ọ̀nà wo ló tiẹ̀ fi ń ran díẹ̀díẹ̀? Daddy, kí ni ìhà tẹ̀yin kọ sí pẹ̀lú bí èdè àti àṣà wa ṣe fẹ́ máa fade lọ láyé tiwa lóde òní?
Ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́ gẹ́gẹ́ bí ọmọ adúláwọ̀ wípé èdè àti àṣà wa ó ti ń parun. Even láàárín àwa tá a tún dàbẹ́ ni pé a ti tún ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ wa ni ò lè sọ Yorùbá láì fi òyìnbó kún. Gbogbo yẹn gan òun náà ó ń jẹ́ ká mọ̀ wípé èdè àti àṣà wa ó ń jájú rẹ̀ yìí. Ní tó tún wá tojú súyàn sìn òun ni wípé àwọn ọmọ wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọlé, wọn ò mọ̀lú tí wọ́n ti bí wọn. Ọ̀pọ̀ tó bá tiẹ̀ mọbẹ̀, bóyá torí pé àwọn ẹbí wọn, àwọn bàbá wọn, àwọn ìyá wọn, wọ́n ń lọ ṣe ọdún Kérésì nílé tàbí New Year. Tí wọ́n bá dẹ̀ wá, wọ́n á kàn lo wọ́n lọ, I mean, bóyá ọjọ́ 2, ọjọ́ 3, wọ́n ti lọ nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ oríkì wọn. Tí wọ́n bá tẹ̀ sọ pé ọmọ ilé báyìí ni wọ́n, wọn ò mọ̀. Tí wọ́n bá sọ pé àwọn tí wọ́n ṣẹ̀ wọ́n sáyé, àwọn èèyàn wọn tí wọ́n ìpilẹ̀ṣẹ̀ wọn, bóyá oríkì wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀. And in tó tún wá burú jù òun ní wípé àwọn tí wọ́n tún bímọ lénìí, ẹlòmíà ní ọmọ Marvelous, Valentine àbí nǹkan, gbogbo oríṣiríṣi orúkọ, Faith, just any name ló kù tí wọ́n ń sọ ọmọ wọn. Tẹ́ bá tẹ̀ wá, ẹlòmíà ní Gift lọ́mọ, ẹlòmíà ní Gold lọ́mọ. Gbogbo nǹkan wọ̀nyí tí wọ́n ń sọ ní èdè òyìnbó, ó ní èdè Yorùbá náà. Tí wọ́n bá sọ pé Gift lèèyàn, mo rò pé tí wọ́n bá ní kán túmọ̀ ẹ̀, ẹ̀bùn náà nìyẹn. Tí wọ́n bá ní gold lèèyàn, wúrà ọlá nìyẹn. Ẹ sọ kí ló dé tí wọ́n lè sọ ọmọ wọn ní èdè abínibí wa, tó dẹ̀ jẹ́ pé téèyàn bá ti gbọ́ báyìí, àtẹni tó kàwé, àtẹni tí ò kàwé, ọmọ ìtumọ̀ rẹ̀? So èdè wa lóòótọ́ àti lódodo ó ń jó àjò rẹ̀ yìí púpọ̀. And mo fẹ́ wo wípé téèyàn bá wò dáadáa, ó yẹ kó bàyàn nínú jẹ́, torí wípé mo fẹ́ má rí nǹkan tó lè pé padà. Ibi tí ìbànújẹ́ ti gbọ́dọ̀ dé báyàn nìyẹn. Èdè wo kò gbọ́dọ̀ jẹ́ nǹkan téèyàn ń gbé pamọ́, téèyàn ò lè fi yangàn láwùjọ. À ń rí àwọn òyìnbó tí wọ́n wá bí láti wá kọ́ èdè wa, síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn à ní bí ẹni pé kéèyàn ní ìwúrí nínú èdè tí à ń sọ lẹ́nu. So gbogbo nǹkan wọ̀nyí ó ń bàyàn lọ́kàn jẹ́.
Ẹ ṣe gan-an. Ṣé ká tiẹ̀ má ti mú àwọn òyìnbó tó ń wá, daddy, àwọn ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, tẹ́bí bá jẹ́bi ẹni, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe rí Ìgbò yẹn tó kọ́ ọmọ ẹ̀ lọ sí anywhere tó bá fẹ́ kán gbédè, òun ò gbédè. Mummy, ṣe rò pé ẹ̀bi àwọn ìyá ni, pàápàá jùlọ bí àṣà àti èdè wa ṣe ń parun láyé òde òní?
Bẹ́ẹ̀ ni, mo nígbàgbọ́ pé ẹ̀bi àwa ìyá ni tàbí òbí generally. Kò ń ṣe ìyá nìkan, ìyá àti bàbá ni wọ́n jọ pín ẹ̀bi yẹn. Torí nígbà tí wọ́n bá bímọ, tí wọ́n bá fẹ́ sọmọ yẹn lórúkọ, ìyá àti bàbá ní ó jọ foríkorí pé orúkọ tá a máa fẹ́ sọmọ wa ni. Gẹ́gẹ́ bí àkàjúwe tí daddy sọ ń sìn, wọ́n ó jọ fẹnukonu pé àwọn ó sọmọ ní gold ni. Ìyá ò lè sọ pé òun máa sọmọ ní gold kí bàbá sọ pé wúrà ọlá ni, kí ìyá tako. So mo fẹ́ lè sọ pé àwọn bàbá ló lẹ́bi jù, torí ọ̀pọ̀lọpọ̀ ilé tí ọmọ bá ti ń lọ sí school, tó bẹ̀rẹ̀ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí ọmọ yẹn ò bá délé kó máa sòyìnbó, bàbá yẹn máa rò pé òun ti sanwó nù ni. Ó máa rò pé òun ti sanwó nù pé ṣe bó ti bẹ̀rẹ̀ school, ó ti yẹ kó máa sòyìnbó.
Nǹkan tó jẹ́ ìbànújẹ́ ni pé òyìnbó sísọ nínú ilé ni wọ́n fi ń ṣe gbàǹdéke pé ọmọ mọ̀wé. So bàbá ló sì máa ń kópa pé àwọn ń sanwó iléèwé, àwọn sanwó nù, àwọn jówó níná, so ẹ̀bi bàbá ni.
Ẹbí aláyọ̀.
Ẹ ṣé gan fún nǹkan tẹ́ bá mi point sí yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó tiẹ̀ máa ń bí èmi nínú ni kí ni kí àgbàlagbà, kí grandpa fẹ́ sọ pé àkàrọ̀ ọmọ mi ò kó fẹ́ ṣàdúrà lọ bí rẹ́rẹ́, kọ́mọ tiẹ̀ má lè mọ̀ pàdúrà náà ń ṣe. Ẹ jọ̀ọ́, jẹ́ ká ronú ẹ̀ dáadáa. Mo lérò pàtí rẹ́ kọ̀ọ̀kan pẹ̀lú nǹkan tí ẹbí Akọgun Iyìọlá Oyèdépò tán bá wa sọ. Mo sọ pé gbogbo nǹkan tá a bá mú wá kò ń ṣe nǹkan tá a lè sọ tán, màá tún bí ìdílé mi. Ẹ rí i pé wọ́n tún rí nǹkan míì tó yàtọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pe àró àti ọ̀dọ̀fin wa lórí ọ̀rọ̀ èdè àti àṣà yìí. Mi ò lè wá ṣaláì má béèrè nǹkan tán ti là kọjá. 45 ọdún, ojú gbọ́dọ̀ ti rí tó. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ mummy lálákọ̀ọ́kọ́ pé kí làwọn nǹkan tẹ̀tẹ̀ là kọjá? Mo mọ̀ pọ́jọ́ náà ti pẹ́, ṣùgbọ́n tẹ́ lè rántí ẹ alẹ́ ráwọn tó ń larú ẹ̀ kọjá ni yóò lè mú wọn lọ́kàn lé, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Ẹ ṣé gan. Nǹkan tó ṣe pàtàkì, nígbà tá a bẹ̀rẹ̀ ìdílé wa, a mú ọ̀rọ̀ Bíbélì lò púpọ̀. A bẹ̀rẹ̀ kékeré torí Bíbélì sọ pé òun nínú dídùn sí ìbẹ̀rẹ̀ kékeré, pé dídùn inú òun Ọlọ́run ni láti sọ wọ́n di nílá. So a bẹ̀rẹ̀ kékeré, bóyá nígbà yẹn bíi room and parlour náà ni à ń gbé or two bedroom flat tí ò tóbi tá à ń gbé nísìnyìí. Bóyá ńgbà tá a marry, a lọ́kọ̀, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ láàrin ara wa. Àwọn ò tiẹ̀ mọ̀ pé a ò lọ́kọ̀ o, torí ìfẹ́ ti borí gbogbo nǹkan. Ó ṣe pàtàkì pé ẹni tọ́kàn èèyàn bá fẹ́, tẹ bá fẹ́ràn ara ẹni, ó máa ń borí gbogbo nǹkan tí kò sí. Àwọn ò fi material ṣe foundation ìdílé wa, bóyá nǹkan ní a bẹ̀rẹ̀ pẹ̀lú ìfẹ́, Ọlọ́run dẹ̀ bá wa gbèrò.
Mo dúpẹ́ púpọ̀ fáwọn nǹkan tẹ́ ẹ tọ́ka sí yẹn. Mo lérò pé àwọn ọ̀dọ́ ti rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kọ́. Daddy, kí làwọn ìlàkọjá yín àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Nǹkan tí mo mọ̀ nípa n tó wà láàrin èmi àti ìyàwó mi òun ni wípé èmi nígbàgbọ́ wípé ẹni tọ́lọ́run yàn fún mi látòdì ọ̀run ni. Torí ìgbà tá a ríra wa, ọ̀rọ̀ marriage kọ́ ló síwájú, ọ̀rọ̀ pé, "Ah, mo máa like ọmọ yìí," and a wá ṣe ọ̀rọ̀ ìfẹ́ pé mo like ẹ, èmi náà ń fẹ́ tiẹ̀ fọdún 10. 1972 la mọ́ra tá a sọjú léra wa báyìí. A wá wà pẹ̀lú ara wa pé ká máa kọ love letter síra èèyàn for 10 years. During that time, gbogbo nǹkan wọ̀nyẹn ò disturb, kò bà education wa jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, mo wà ní form three, àwọn wà ní form one. Ìyẹn ò ní pé ká fail ìwé wa. Àwa méjèèjì ń ṣe dáadáa nínú ẹ̀kọ́ wa. Kò mí pé kò túmọ̀ sí pé mi ò lè lọ yunifásitì, mi ò fo kíláàsì kankan rí. So ọdún 10 yẹn la fi wà ní pé a fẹ́ràn ara wa. So ó wá jẹ́ kí ká mọ ara wa dáadáa before marriage. Èmi rò wípé lóde òní kò ní ìdí pé, I mean, ó wúlò púpọ̀ káwọn tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó ká mọ ara wọn kó tó di pé wọ́n máa gbé pẹ̀lú ara wọn. A mọ ara wa ká tó máa gbé pẹ̀lú ara wa. Bàtà wa padà gbé pẹ̀lú ara wa, ó wá dàbí ẹni pé a ti jọ ń bọ̀ láti bí ẹni pé wọ́n jọ bí wa papọ̀. Kò sí wípé ẹnìkan ti ìlú òyìnbó kan wá, ó wá fẹ́ ọmọ oko kan. A ti mọra wa láti bí mo ti tó, ó mọ̀. So kò ń sẹni tí ó máa sọ pé à tẹ́ ẹ̀ bá lọ gbé mọ́tò wá, mi ò lè kúrò lélẹ̀ ni. Ó ti mọ̀ pé mi ò ní mọ́tò, mi ò ní kẹ̀kẹ́, mi ò ní anything. So àwa bẹ̀rẹ̀ sí ní dàgbà pẹ̀lú ara wa, a bẹ̀rẹ̀ sí ní develop pẹ̀lú ara wa títí ó fi wá di ọjọ́ òní. Nígbà tí a marry, òun parí NCE, èmi ti ní degree nígbà yẹn. But lẹ́yìn ìgbà tá a marry, mo padà lọ sí law, mo di lawyer. Òun padà lọ sí degree, First degree, second degree, third degree. She's now a PhD holder. So ó mì pé the bá ṣe papọ̀, bá ṣe wà láti ìbẹ̀rẹ̀ yẹn, ó jẹ́ ká understand ara. Kò wá ń ṣe pé bóyá a ò ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, but èmi ń rí ìyàwó mi gẹ́gẹ́ bí ẹni tó lè farada ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Irú èmi ń sìn, olóṣèlú ni mí. Màá jáde láti lọ ṣe meeting, and ẹni tó ń ṣe politics, tó tún ṣe lawyer, méjèèjì combine, kò ń ṣe nǹkan tó Onísùúrù, òun ní sùúrù ju tèmi lọ.
Onísùúrù lè bá.
So ó jẹ́ ẹni tó tolerate mi púpọ̀. Tolerance yẹn, òun ló jẹ́ ká lè dé ibi tá a dé. And then for that 35 years, mi ò rí any nobody nínú family wa ló di ló jókòó lẹ̀ káwa máa rojọ́ pé, "Ah, ẹ wá wo nǹkan tí Bọ́sẹ̀dé ṣe fún mi," tàbí kó náà wá sọ pé, "Ẹ wá wo nǹkan tí Yéọlá ṣe fún mi." No. Tá a bá ní misunderstanding, bóyá èdè kan ò yédè, by the time tá a bá a lè búra wa pàápàá, it's not impossible ká búra wa pé àwa ẹ̀ pé all these things, but after some time we will still come together, a dẹ̀ parí ẹ̀ láàrin ara wa. And that is nǹkan tí àwọn ọmọ wa náà tí wọ́n ń rí láàrin àwọn. Kò, mi ò rí ọmọ kan tó lè gbénú ilé tàbí tá a bí sínú ilé tí ó sọ pé, ah, tá a bá tiẹ̀ fẹ́ jà gan, tó bá ti ń di pé bóyá ó fẹ́ máa di ohun aṣọ àwọnú ilé lọ ni. Kò ń ṣe nǹkan tí a lè máa exhibit lọ́dọ̀ àwọn ọmọ. Kò dẹ̀ sí pé òun ni mo fi máa ń sọ pé tí mo bá lọ́mọ tọkọ kan bá wà nà, ah, yóò ti dùn mí jù, torí pé mi ò rí obìnrin gẹ́gẹ́ bí ẹni tí èèyàn lè nà rárá rárá. So kò sí wàhálà láàrin wa ju pé ìṣòro àìríjẹ lè wà àti over bẹ́ẹ̀ pé èèyàn ti overcome a lot of challenges lórí ìyẹn. Ìṣòro pé bóyá ọmọ wa owó school, àwa ń sá káàkiri báwo, and olùrànlọ́wọ́ gidi ni. Kò wó wípé à nígbà míì wà tó jẹ́ pé kò tiẹ̀ ní sówó, òun ó tún wá owó lápòtà rẹ̀ pé èló ló kù ká san lówó ọmọ school yìí, jẹ́ rí báyìí, yóò dẹ̀ fi kalẹ̀. Bá jẹ́ ìdílé mi ni, a ní ọkùnrin ló gbọ́dọ̀ san owó school. Kò rí bẹ́ẹ̀ nínú ìdílé tiwa. So ìrẹ́pọ̀ àti àjọṣepọ̀ àti àjọsọpọ̀ ó dán mọ́rán láàrin wa. Ìyẹn ló jẹ́ ká lè overcome many of the challenges of life.
Ẹ ṣé gan fún àwọn ìdáhùn tẹ́ ti fún mi yẹn. Mo lérò pé àwọn ọ̀dọ́ a máa rí ẹ̀kọ́ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ kọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí lẹbí aláyọ̀ dúró fún: kákéde kẹ́bí wà láyọ̀ àtàlàfíà àtàrùn kògbóògùn HIV and AIDS pẹ̀lú girl child rape, ìfipá bá ọmọbìnrin lò pọ̀, ìṣe kékeré ìṣàgbà. Ẹ má torí pé mo sọ pé girl. Gẹ́gẹ́ bí olóṣèlú àti amòfin, daddy, ìhà wo lẹ kọ sí girl child rape pàápàá jùlọ, àti pé mo fẹ́ kẹ́ bá mi bu ẹnu àtẹ́ lù?
Well, mi ò kíní yẹn, ó tiẹ̀ wá ń di nǹkan tí ó ń gbòòrò, ó ń di nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe nowadays. Rape, ká fipá bá ọmọbìnrin sùn, ó di nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti. Ìgbà míì èmi máa ń wò pé kí ni wọ́n fẹ́ fi ṣe náà, sóògùn ni wọ́n fi kíní yìí ṣe ni àbí kíní? Tí wọ́n bá ní wọ́n fipá bá ọmọbìnrin ọdún 5, ọdún 7.
Ó burú jáì.
But èmi tún máa ń wò pé àbórí ẹni náà dàrú ni. Whatever age, kò sílè tó wà permissible. Mo dẹ̀ believe pé òfin is very stiff about all those things. Ẹnikẹ́ni tí wọ́n bá mú fún rape, tí wọ́n dẹ̀ proof ẹ̀, kò sílè tó lè dín níbi 7 years. And apart from that, ó tún wá ń lead to a lot of, I mean, ó lead to a lot of things nípa pé bóyá à ń kó àìsàn, à ń kó everything, HIV, AIDS and all these things. Mo rò pé a lot of àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tí mo rò pé ó yẹ ká ṣe lórí ẹ̀, ṣùgbọ́n ìjọba ló ní ètò tó lè dángájíá lórí àwọn nǹkan wọ̀nyí.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu Akọgun Iyọlá Oyèdépò. Àwọn náà ti bu ẹnu àtẹ́ lu nǹkan tó ń lọ láyé òde òní. Kò ń ṣèwà tó dáa rárá. Ọdún 7 yẹn kéré. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, ẹ bá wa amend òfin yẹn, bó ṣe ẹ̀wọ̀n gbére, bó ṣe kú gangan ni. Àdádì rẹ́rìn torí pé ó jẹ́ nǹkan tó mú àwa lọ́kàn gan.
Ó dá bẹ́ẹ̀.
Ẹ̀yin tèmi, ṣé bẹ́ẹ̀ máa bá láta kan lù múlẹ̀ tó bá ti wá sórí ètò Ẹbí Aláyọ̀, máa gbé wọn yẹ̀wò, àtàwọn grandpa mi ni àti grandma tó bá ṣáà ti wá bá mi lálejò àbí tí mo wá bá wọn lálejò, wọ́n gbọ́dọ̀ lọ sí abala iṣẹ́ ìmọ̀ra yín. Ẹ má lọ síbi kankan, ìlú Ìlọrin mo ṣì wà. Ẹbí Oyèdépò ló wà lórí ètò. Ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní. Ẹbí tí.
Mo kí ń kàbọ̀ sí abala iṣẹ́ ìmọ̀ra yín pẹ̀lú ẹbí Akọgun Iyọlá Oyèdépò ní ìlú Ìlọrin náà ní ibi tí mo ti ń bẹ̀rẹ̀ gbàǹkangbì mi márùn-ún tí mo mọ̀ sí the big five, torí pé kí náà ni a fẹ́ fi máa rán ọkọ àtìyàwó létí pé kán mọra wọn dáadáa ní wàrà ń ṣe ṣàláì fàkókò ṣòro. Mọ́mì, ní ìbéèrè àkọ́kọ́, oúnjẹ wo lọkọ yín fẹ́ràn jù? Ẹ má sọ síta, ẹ bá ti sọ mo ti disqualify yín nìyẹn. Ẹ máa kọ sílẹ̀ ni. Oúnjẹ wo lọkọ yín fẹ́ràn jù? Oúnjẹ tọkọ yín fẹ́ràn jù. Eléyìí tó ṣẹlẹ̀ kejì ni pé colour wo lẹ̀yin fẹ́ràn jù ní tiyín tí daddy rò pé "Ah, ìyàwó mi like colour yìí"? Ẹ máa kọ sílẹ̀, ẹ máa kọ, ẹ máa kọ. Eléyìí tó ṣẹlẹ̀ kẹta ni pé bí àwọn olóṣèlú ṣe pọ̀ tó yẹn ní tán lè wò pé ah, wọ́n fẹ́ràn olóṣèlú, ó lè má jẹ́ lẹ́wà, ó lè jẹ́ lókè òkun, pé daddy wọ́n fẹ́ràn olóṣèlú yìí, wọ́n ń wo àwòkọ́ṣe ìtálẹ́ni náà. Torúkọ kan bá wà, ẹ bá mi kọ sílẹ̀. Eléyìí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹrin ni pé tẹ bá fẹ́ sinmi àbí tán bá fẹ́ ṣọlidé, ìlú wo lẹ rò pé wọ́n máa fẹ́ràn láti lọ? Ó lè jẹ́ lẹ̀ yìí, ó lè jókè òkun. Ẹ bá mi kọ̀lú náà sílẹ̀. Ṣé tí ń kọ́ bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ tó ṣe wá pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn, channel wo ni daddy fẹ́ràn láti máa wò jù? Bóyá channel àbí program tí wọ́n fẹ́ràn láti máa wò jù. Ẹ̀yin aráalé, ẹ fẹ́ mọ̀ nǹkan tẹ́bí Akọgun Oyèdépò gbà, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí yín káàbọ̀ sí abala iṣẹ́ ìmọ̀ra yín pẹ̀lú ẹbí Akọgun Iyọlá Oyèdépò ní ìlú Ìlọrin, ibi tí mo ti ń gbé grandma àti grandpa tí mo ń gbé wọn yẹ̀wò pẹ̀lú ìbéèrè mi márùn-ún. Daddy, ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Alákọ̀ọ́kọ́, mo béèrè pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Iyán náà ni.
Ah, a máa deport wọn lọ sí Èkìtì, wọ́n ní iyán làwọn fẹ́ràn. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kejì, mummy náà kọ iyán sí bíbá, wọ́n ti gba ìbéèrè àkọ́kọ́ mi. Mo ní colour wo ni mummy fẹ́ràn jù?
Ah. Blue.
Mo fẹ́ kàn ṣí náà ni, ó yẹ kẹ́ ẹ wo ara wọn kẹ́ ẹ wá sọ colour kan. Mummy kọ yellow sí bíbá yìí. Wọ́n ti mi ìfẹ́ kẹ́ ẹ gbà béèrè mi máa rọrùn. Mo wá béèrè pé bí olóṣèlú wo lẹ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, bóyá nílẹ̀ wa àbí lókè òkun?
Mandela.
Ah, ah, kí ni mo béèrè fún? Mo ṣe rí, mo ti rí fọ́tò Tata Mandela níbí báyìí. Wọ́n ti gbà béèrè méjì nínú mẹ́ta. Eléyìí tó sọ̀dẹ̀ lẹ́ẹ̀kẹrin, mo ní tẹ́ bá fẹ́ sinmi, ìlú wo lẹ máa ń fẹ́ràn láti lọ? Bóyá níbí àbí lókè òkun?
Ní Peter bókè òkun.
Lókè òkun ṣá.
USA.
Wọ́n mi kọ South Africa sí bí wọ́n rò pé gbàtàn tó ojoojúmọ́ ló fẹ́ lọ máa wọ Mandela. Ẹ̀yin aráalé, eléyìí tó sọ di gbàǹkangbè, mo ní channel wo lẹ fẹ́ràn láti máa wò jù àbí program?
Mo like fún news àbí?
Tẹ́ bá ti fẹ́ràn.
Channel náà ni channel.
Etí mi fífẹ́ sọ náà nìyẹn, wọ́n kọ channel sí bíbá jẹ́ rí pé tí ìbá dọ́gbọ́n sí gbogbo ìbéèrè mi náà máa gbà. Ilé ìlà fi ràn wá létí ẹjọ́ ìgbéyàwó 40 ọdún tá a dá courtship mọ́ ó dé márùn-ún. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a ṣe àwa tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa, torí pé kó lè ran àwọn ọmọ wa. Mummy, bá ṣe ń dágbére lórí ètò, ẹ jẹ́ kí n twist ẹ̀ lẹ́nu. Ọ̀rọ̀ wúrí wo lẹ fẹ́ sọ?
Ọ̀rọ̀ wúrí fún ọkọ mi.
Bẹ́ẹ̀ ni. Olólùfẹ́ yín tẹ́ jókòó tí gangan lẹ́nu.
Olólùfẹ́, ọ̀rọ̀ wúrí tí mo fẹ́ bá wọn sọ náà ni pé Ọlọ́run wà lẹ́yìn wọn. So gbogbo nǹkan tí wọ́n feel pé ó jẹ́ bí mission wọn, dreams wọn tí wọ́n ń pursue, tí wọn ò dẹ̀ tí realize, mo fẹ́ kí wọ́n ní ìgboyà wípé Ọlọ́run wà lẹ́yìn wọn, kí Ọlọ́run sì máa tì wọ́n lẹ́yìn. Mo sì tún fẹ́ kí wọ́n mọ̀ pé a mọ rírì wọn nínú ilé.
Mo rò pé ẹni sọ yẹn ni. Ọlọ́run yọ yín. Ọrùn ló wé yìí láti bí ọdún mélòó. Ọlọ́run yọ yín kẹ́ sọ.
A mọ rírì wọn o. Wọ́n kú ìtọ́jú wa, wọ́n sì kú àtìlẹ́yìn. Wọn ẹ gbọ́ lẹ́ẹ̀kan tán sọ pé mo ní masters, mo ní PhD. Àwọn ni o, àwọn ni wọ́n máa ń push èèyàn ni. Wọ́n máa push mi, wọ́n máa sọ wípé tó ò bá tí ì dé báyìí, ò tí ì ṣe nǹkan kan. Tó ò bá tí ì dé báyìí, ò tí ì ṣe nǹkan kan. Pé àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ yóò máa jẹ́ kéèyàn ní ìgboyà àti tẹ̀síwájú, pé o kàn lè tó ló ní masters, Kò tí ì dé peak career rẹ, you are nobody. Wọ́n máa sọ irú gbogbo èdè bẹ́ẹ̀ yẹn, yóò jẹ́ kéèyàn nígboyà àti tẹ̀síwájú.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ pé bàbá mi sí lára àwọn tí ó pé ah, ó bá parí mọ́ obìnrin yìí, ó náà máa ráìsì lọ nìyẹn. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Daddy, bá ṣe ń parí ní abala yìí, kí lọ̀rọ̀ wúrí tẹ́ fẹ́ sọ fún sweetheart nítorí àti tún wọn gbélé ní báyìí sí?
My wife of 35 years, I always want to describe her as a woman of all seasons. Seasons yẹn mean àtìgbà tó dáa, àtìgbà tí ò dáa. Sùúrù tó ti ní láti máa bá mi gbé kó túbọ̀ ní sí. Èkejì òun ni wípé ó máa ń kún mi ní gbogbo nǹkan tí mo bá dáwọ́lé. Mi ò fẹ́ kó padà lẹ́yìn mi. Ẹ̀kẹta òun ni pé tẹ́ bá rí tí ìgbésí ayé àwọn ọmọ wa bá ń dà, tí wọn ò sì wà, tí wọn ò sì òun ló ń ipa tó kó níbẹ̀, nígbà tó kó ó tó 95%. She's a disciplinarian. I can tolerate this and that. She has brought out the best out of these children. So mo wá ń gbàdúrà wípé gẹ́gẹ́ bó ṣe ṣe wàhálà lórí àwọn ọmọ wọ̀nyí, Ọlọ́run á fún ní ẹ̀mí àti ìlera láti lè jèrè wọn àtàwa méjèèjì.
Àmín. Àmín. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mi ò ní wẹ́nì kankan tì nínú yín. Tẹ́ bá tún ṣe 50, màá tún wá bí báyìí. Sọ́rí pé káwọn èèyàn sì lè rí pẹ́ wà láyé àtàlàáfíà ni. Ẹ̀mí ò fẹ́ lọ sí nǹkan tí daddy ń ṣe àwọn yẹn, wọ́n á tún gba entire episode kan ṣáàtòrí Letter to Emir ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní àbí kíni. Tó bá ṣe ṣe, màá tún padà wá kẹ́lẹ́ mọ ipa ribiribi tó ń kó nílùú Ìlọrin àti tí nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n ọ̀rọ̀ fọjọ́ mi ni kò ń ṣe fún eléyìí. Mẹ́rẹ̀ gbọ́ ti gbádùn ẹbí Akọgun Iyọlá Oyèdépò. Gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ńkọ́, ẹ jẹ́ má yẹ ká wo gèlè mọ́mí gbàgbé àbíṣẹ́ tán kó sí agbádá yẹn, ẹ jẹ́ ká mú lò. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní. Ẹbí tí.
Mo kí yín káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní lẹ́ẹ̀kan sí i. Mo lérò pé ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Mo sọ pé ìrìn tí mò ń bá wa rìn torí pé kí ni ìrìn tá a fi rí ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ kan náà ni. Gbogbo àwọn táwa ti wá rò pé irọ́ ni wọ́n ní àwọn bàbá wo, àwọn kinní kan ṣe rí ìgbéyàwó 35 years, òun ló sì dúró ní digbí yẹn. Gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ńkọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mú lò. Gbogbo àtọ́ yẹ pé láti ibi ká máa sọ ọmọ lórúkọ tá àti ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ gan-an ni. Ẹ jẹ́ ká dẹ̀yìn ká torí pé kí ni kí àṣà kó má bàa parẹ́. Tí àǹfààní bá yọ fáwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú, báwọn náà ṣe fẹ́ júwe ara wọn? Kò ń ṣe èdè wa, ò ń ṣe nǹkan ẹ̀gbin, kò ń ṣe nǹkan tá a máa sá fún. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn mi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe ká tún wá sórí ètò lónìí, ká tún parí ẹ̀ láyọ̀. Ẹ̀yin tèmi tá a ti jọ wò ń kọ́, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yẹn bí aláyọ̀ tá a fi lọ́lẹ̀ lónìí nǹkan, mo ní together forever ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ tó gbé ètò ìjáde, Good News Communications and Consulting náà ni mò ń perí pẹ̀lú àpapọ̀ iléeṣẹ́ A Plus Communications. Mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó ti ṣàlejò mi lónìí, bàbá àti màmá mi Akọgun Oyèdépò náà ni mo ké sí. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé nǹkan tá a jọ sọ. Ẹ̀yin tẹ́ fẹ́ máa fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa, gbogbo bí tẹ́ ẹ lè fi ṣọwọ́ sí náà ló ń lọ yẹn. Bóyá ẹ fẹ́ pè wá ní email, ní Facebook, Instagram wa ní, ẹ máa tẹ̀lé wa torí pé kí náà ní ká lè jọ máa gbádùn ara wa. Mo lọ́rọ̀ bí bàbá kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí bàbá kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mo lọ́ tún dìgbà kan náà kọ́. Ó dàbọ̀.